Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Yọ máa bọ̀ bí àkọ́bí màláìkà. Ọlọ́run tí máa ń ṣe nǹkan, Ọlọ́run ṣàgbé ayé lé ọlọ́wọ́ dé. Bàbá fọwọ́ lu erí lẹ́ẹ̀mẹ́ta wájú mi yà yín nísìnyí, gbogbo ayé òtún máa gbà á ní ẹ̀mẹ́ta wọ́n máa fọwọ́ lu erí. Ọlọ́run ní máa ń ṣe bẹ́ẹ̀, Ọlọ́run ní máa ń ṣe bẹ́ẹ̀. Má torí pàṣẹ fúláwà tíwájú àwọn àfáànù, kí ló dé? Èyí ṣe ọmọ wa ni, ẹ̀gbọ́n tiẹ̀ ni ọmọ wa, àwọn ọmọ àlùbáríkà ni wọ́n máa lé oní wọn ò ní bá ọ. Kí bàbá wa Sakawi, bàbá wa Sakawi nù, ìmáàmù àgbà ní gbogbo àdúgbò yìí. Bàbá Sakawi ti ṣàdúrà fún ọ parí, ó sì máa sọ tó yẹ nìkan bí bá ń lọ wá sí ọmọ ọ̀rọ̀ aṣọ tí ó wọ̀, gbogbo ẹ̀rọ lọ́wọ́ mú wọn. Ọlọ́sọ tí mi bá wọ̀ ọba ní àṣẹ àǹgá. Àwọn ibi títí máa rí gbogbo ọ̀rọ̀ wò ní gan, Ọlọ́run gan ló yé èyí ṣòkòtò tó wọn bá wọ̀ ọba là ṣé tèmi ní ọ̀wá bá láti àgbà. Ẹ̀yin jàmbá ẹ̀ lágbàá ní Allahu Akbar.
Allahu Akbar.
Ọmọ rẹ ní wíbẹ̀ fọlọ́run dáadáa.
Allahu Akbar.
Ẹ dákun, ẹ wí lẹ́ẹ̀kan sí i.
Allahu Akbar.
Gbogbo ọ̀nà ní Pasuma máa fi ha ayé kó òun dúpẹ́ fọlọ́run ń bọ̀ wá sí tí wọ́n máa wọ́n mẹ́ẹ̀dá ẹ̀ka ká lọ gbọ́rọ̀ Ọlọ́run kọ́mọ́ sọ pé tèmi yìí nìkan lẹ́ẹ̀mọ́ gbọ́ gbogbo gbà. Àti tó jòkó ní máa dàgbò òun àti tó jòkó tán. Ọmọ wa Wàsílà, ọmọ mi ní dáadáa, òun ló kí mi yìí lẹ́ẹ̀kan. Gbogbo wọn ni mo mọ̀ how are you? Orílẹ̀ ìgbẹ́ kí ó bá wọn àwọn àbúrò ẹ̀ nù. Bàbá ẹ̀gbọ́n yín là wá. Wọ́n fẹ́ kó jòkó tán dáadáa. Inú gbogbo ẹ̀ tó wà mí ló dùn bàbá tó dé o. Ọlọ́run tà sàn ọmọ tèmi náà lọ́ máa rí inú o.
Àmín.
Aláwìyé Anabi Zakariya nígbà tí ń tọrọ ọmọ, ń tọrọ ọmọ. Mo fẹ́ kí wájú Pàṣọ kílẹ̀ àná, ẹ dákun ẹ filẹ̀. Gbogbo ẹ̀yin tẹ̀ ń bẹ wájú Pàṣọ, ẹ dákun ẹ filẹ̀. Ẹ̀yin tẹ̀ ń bẹ wájú Pàṣọ, ẹ dákun ẹ fún wa ṣèjú márùn, ẹ dákun, ẹ dákun.
Ìwọ là kọ́ bí wá sí àwọn òbí fún àkọ́bí rẹ̀.
Àkún ọ̀sọ́ yọ̀dà gbóòrú ni. Alájà Àlàbí Pasuma, dákun máa wò mí báyìí, ẹ fún aláyè díẹ̀ tó Ọlọ́run.
Ẹjọ, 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 ẹjọ.
Ẹ dákun. Bàbá ń tọrọ ọmọ ẹja tọrọ ètò wa aláwìyé mọ̀wálà Nabi Zakariya. Anabi Zakariya ó tọrọ ọmọ títí, Ọlọ́run ò tí ì dá lóhùn. Ìgbà wa dọmọ 160 ọdún, which is 120 years, Ọlọ́run ni mo wàá bùn ọlọ́mọ. Ìṣáwù òun nìyàwó Anabi Zakariya, ó ti lògbó, gbogbo àyà ti kò sí kankan mọ́. Ọlọ́run wa ní nǹkan mẹ́ta ni mo wò mọ́ wọn la, àtọkọ àtìyàwó ni mi dá padà léèdì tí ọmọ wùyàn. Ní tí mo fẹ́ fàyọ́ bẹ̀, ó wá ní wọ Ọlọ́run bọ́ọ̀bù àbùmí lọ́mọ wò. Ó ní wa inni khiftu al-mawaliya min wara'i wa kanat imra'ati aqiran, àmọ́ wọ́n lọ́wọ́ fahabli min ladunka waliyan. Àdúgbò bọ́lọ́run. Ẹ wá wo Pàṣọ, òun náà ọwá kò ẹ̀rí kò lè ṣe Fílàní, ọwá jòkó wá sẹ́ẹ̀tì àwọn àbá rẹ̀. Ta ló tún kàn? Apàṣẹ Fẹ́mi dà? Bàbá wa apàṣẹ Fẹ́mi, ẹ má bọ̀. Ó èèyàn dáadáa ni ọ. Máa sọ lọ́wọ́ bàbá ìsàpò. Òun ní bá mi gbé àwọn tí ń fún mi lówó ta fún mi máa wò wọ́n dáadáa ò dákun.
Bẹ́ẹ̀ bá wáyà yìí tí ọ̀gá rówó gbà tí ẹ bá a nù. Akeem ọmọ alájà, President Achievers Club, gbogbo wọn pátápátá, Achievers Club àwọn dà oníwo gàǹgà. Wọ́n ní ìwò yẹn, Pasuma ní kí n sọ pé ìwò yẹn tún lọ. Ah, ah, Ọlọ́run nǹkan bẹ lẹ́kọ̀ọ́. Oníwo gàǹgà yẹn ó tún lọ. Sábẹ́ mi kó owó mọ́jọ owó lọ. Àbá wa ti ṣàdúrà fún wa, wọn ló dé tẹ́ lọ tẹ́ ní rí sísí ọlọ́mọ ní jẹ́ lọ́bẹ̀.
Àmín.
Ó ṣeun oníwo.
Wá alájà wá wá tẹ́kọ̀ lọ síbí náà.
Táwọn Achievers náà nù tájìlì balógun, ẹ ṣeun, Ọlọ́run ọgbà. Bàbá wa mọ̀ ní ìyá yín kọ́ ló yẹ kí n kọ́kọ́ wá kọ́dà bá mi lè lọ́tọ̀ mú nì mọ́. Emirates dà, Emirates dákun, máa bọ̀, máa bọ̀, máa bọ̀. Ta ló gbé dání? Emirates, yọ yọ yọ, máa bọ̀.
Ice water. Gbogbo olórin ìsìlámù tó ń bẹ níbí pátápátá, gbogbo wa pátá ní ìbòkí. Olórin tí mo kọ yìí, orin ọ̀gá mi kan ní. Bàbá tèmi Àṣìṣàtù ó ti fi anídàṣì lẹ́nìí. Aláwí alálùbáríkà. Kò sígbà tí mo bá rí wọn níkàlẹ̀ tínú mi máa ń dùn, ara mi máa yá gágá. Aláwìyé ló ní pé ìlànà àtàtà fún àlùmọ́ tẹ̀sán. Àní mo fi sáláwìyé, mo fi kí gbogbo lórí tó ń bẹ níbí. Èrè àsálátù. Màmá tèmi bàrí tó ti dé. Alájọ kìfáyà ti síngà. Láti fàtú ọmọ Káírò. Ọlọ́run mi ṣe bóun tó wù ọ́ tó bá ṣe. Ọba tó ní mí ṣe bóun tó wù ọ́ tó bá ṣe. Gbogbo ohun tó wù mí ìdánwò jẹ́ bóun tó wù ẹ́ bóun wọ́. Gbogbo ohun tó wù mí ìwà jẹ́ bóun tó. Alájà Rúkayá tó bá ṣe rí mi. Ó yẹ jẹ́ kí n sọ pé fi mí lọ́kàn balẹ̀, fi mí lọ́kàn balẹ̀ láyé. Aláwìyé jẹ́ bàbá san owó orin tí mò ń kọ yìí. Ẹni tó bá ti mọ Aláwìyé tipẹ́tipẹ́, wọ́n mọ̀ pé nọ́mbà wọn rẹ̀kọ́dù wọn nìyẹn. Alahatibu, Alahatiki, ẹ máa wọlé kẹ́ ẹ máa rọra. Alhaji Mutiu, olówó orí Kìfáyà ti síngà. Ọ̀sán owó mi, ọ̀sán owó mi, ọ̀sán owó mi, ọ̀sán Bàṣírí mi sàn owó mi, ọba tó.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.